Kò dáa kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa ee kò má dáa. Lòdìkè ajìjàgbara ṣálẹ̀ mi mọ̀ sí Mr. Ládélé mútọ̀ ló ń tà. Ṣọwọ́dẹ̀dà kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa ee kò má dáa. Bẹ̀dá bá rántí àtúbọ̀tán, bẹ̀dá bá rántí ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́. Ẹ̀dá fẹ̀lẹ̀ lágbára nítorí ọ̀la. Agbára tẹ́nìkan ló lánàá pàtì, tó ló pàtì tán tó gbé fún ẹ. Ẹni wá rí nǹkan yẹn, òun máa lo wá fẹ́ kú pẹ̀lú ẹ̀. Wọ́n fẹ́ tẹ́lẹ̀ òun pálapàlapà. Ìlú ń dorí kó tó fẹ́ fún wọn ò wá àtà ẹ̀ṣẹ̀ o. Àwọn tó wá dìjà agbára náà ń pa. Mo ní ìlú bá rí bó ṣe yẹ kó rí. Kí ló fẹ́ pariwo lè dìde lórí afẹ́fẹ́? Kí ló wá fẹ́ kan Sunday Igboho pé afẹ́ pín? Bàtà ọdún bí ìgbẹ́ni lórí, ìlú òtẹ̀dùn kò sọ́mọ tálákà tí ó rò bí ẹmu. Àwọn Fúlàní herdsmen wọ́n ń ṣọṣẹ́, ṣe làwọn ará wa ń kówó fún wọn pẹ̀lú epo pupa. Àjìjàgbara tí ó fàṣọ bojú, àwọn lẹgbẹ́ sátì mọ́lẹ́tàn pé ní jàǹdùkú. Fúlàní ń pààyàn kiri, Fúlàní ń pààyàn kiri. Ajínigbé ń ṣọṣẹ́ onílẹ̀ yìí, ìyẹn làbá fojú tó ẹbí lóbi kélẹ̀. Ṣé bí yẹn làbá fojú tó ládélé pààyàn o. Kò dáa kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa ee kò má dáa. Ṣódàgbà kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa ee kò má dáa. Lòdìkè ajìjàgbara ṣálẹ̀ mi mọ̀ sí Mr. Ládélé mútọ́ ló ń tà. Ṣọwọ́dàgbà kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa ee kò má dáa.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo wa, àṣẹ tèdùmarè.
Pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ lásẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù ojíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Kò ṣe ẹ jẹ́ ká jìjà yìí tọ́. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó Ọmọ aṣíwà lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni. Olódùn tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo wa, àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun?
Ẹ bá wa ṣe ètò yìí, ẹ̀yin èèyàn wa.
Aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́
A kí gbogbo wa wípé a kò lè a kò dédé àsìkò yìí o.
Ẹ jẹ́ kí á rò
Bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiwa ń ọdẹ ọdún bí.
bí ohun tí a fẹ́ jẹ Fẹ́ jẹ́jẹ́, kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó
Gbogbo ọmọ kóòtù òjìrì, akínyìn o.
Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ka bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ru, kò ní sí ẹ̀dá
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò lónìí, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ní títẹ́ fi ń gbọ́ wá.
kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá.
Mo kí bàbá wa Abubakar
Yorùbá ní àpọ́nlé.
Abdulsemiu wípé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìṣẹ̀dá tí
Odò àti dé àmàkẹ́yìn, ẹ̀ káàbọ̀ lónìí o.
Ìṣẹ̀dá tí
Bàbá wa Tẹ́rẹ́ ọmọ aládé, akẹ́yìn.
A ṣe
Ìyá wa Yẹmí Cosfisher dọ́là akẹ́yìn, ẹ̀ káàbọ̀ sórí ètò.
ní ilẹ̀ kóòtù Ilẹ̀ gbàràjà akí àwọn òbí.
Ìyá wa Oyètádé Blessing, àmàkẹ́yìn o.
Ọmọ obìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀, a kí àwọn òbí rẹ̀.
Ẹ ṣeun.
Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè, mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ.
Àṣẹ.
Kí ó rí ìjà Ṣànpọ̀n.
Ọmọdé bá mọ̀ṣẹ́ dání, á ní àṣẹ. Àgbàlagbà bá mú ọṣẹ dání, wọn á ní àṣẹ.
Ọbàtálá.
Kóṣẹ kóṣẹ báyìí ní ti ìlákọ̀ṣẹ. Wíwí pé kíni wọ́n ní àwíṣẹ ti fún àfọ̀ṣẹ ń tọ̀rún mi.
Ní oríta.
Èyí tẹ́ wí lónìí o tó ó dà.
Ẹ jẹ́ ká fi inú kan ṣe é. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù.
Odùduwà Nation ti dúró, òmìnira ti.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa.
Kò dáa kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa kò má dáa. Lòdìkè ajìjàgbara ṣálẹ̀ mi mọ̀ sí. Mr. Ládélé mútọ̀ ló ń tà. Ṣọwọ́dẹ̀dà kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa kò má dáa. Bẹ̀dá bá rántí àtúbọ̀tán. Bẹ̀dá bá rántí ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́. Ẹ̀dá fẹ̀lẹ̀ lágbára nítorí ọ̀la. Agbára tẹ́nìkan ló lálọ́ pàtì. Tó lò ó pàtì tán tó gbé fún ẹ. Ẹni wá rí nǹkan ẹ. Òun máa lo wá fẹ́ kú pẹ̀lú ẹ̀. Wọ́n fẹ́ tẹ́lẹ̀ ó pálapàlapà. Ìlú ń dorí kodò. Ẹkún lòun lọ lọ́sàn-án ipa ní kékeré. Ohun tó fẹ́ fún wọn ò wá àtà ẹ̀ṣọ́ o. Àwọn tó wá jìjà agbára wọ́n ń pa. Mo ní bìlú bá rí bó ṣe yẹ kó rí. Kí ló fẹ́ pariwo lè dìde lórí afẹ́fẹ́? Kí ló wá fẹ́ kan Sunday Ìgbòho pé afẹ́ pín? Bọ́ọ̀dà ọdún bí ìfẹ́ nílùú rí. Bìlú òtẹ̀dùn kò sọ́mọ tálákà tí ó rò bí ẹmu. Àwọn Fúlàní herdsmen wọ́n ń ṣọ̀ṣẹ́. Ṣe làwọn ará wa ń kówó fún wọn pẹ̀lú epo pupa. Àjìjàgbara tí ó fàṣọ bojú. Àwọn lẹgbẹ́ sátì mọ́lẹ́tọ́ pé ní jàǹdùkú. Fúlàní ń pààyàn kiri. Fúlàní ń pààyàn kiri. Ajínigbé ń ṣọṣẹ́ onílẹ̀ yìí. Ìyẹn làbá fojú tó ẹbí lóbi kélẹ̀. Ṣé bí yẹn làbá fojú tó ládélé pààyàn o. Kò dáa kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa kò má dáa. Ṣó dàgbà kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa kò má dáa. Lòdìkè ajìjàgbara ṣálẹ̀ mi mọ̀ sí. Mr. Ládélé mútọ́ ló ń tà. Ṣọwọ́ dàgbà kólódodo wá lọ kó sípò ìkà. Kò dáa kò má dáa.
Ẹ ṣeun, mo kí gbogbo wa wípé a káàbọ̀ sí orí ètò lónìí. Ẹ̀yin bàbá àti ẹ̀yin ìyá wa tí ẹ̀yin ń wò wá nílé, ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Ọlọ́run Ọba. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé kò dáa kí olódodo kú sípò ìkà, ẹ bá wa ṣíà ètò yìí lónìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé kò dáa kólódodo kú sípò ìkà lónìí, ohun tí a fẹ́ ṣe lónìí, mo fẹ́ kí ẹ bá wa lọ́wọ́ sí i. Ẹ̀yin abiyamọ ayé tòótọ́, torí mo mọ̀ wípé gbogbo ẹni tó ń wò mí pátá ò ní abiyamọ ayé tòótọ́. Àwọn abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ṣẹ̀rí ọ̀tọ̀ ni abiyamọ, ọ̀tọ̀ ni ìyá ọmọ, wọ́n yàtọ̀ síra wọn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà kan rí ní ìlú Kaduna. Ilé ló ń jó lọ́jọ́ náà lọ́hùn-ún. Bí ilé yìí ṣe ń jóná, gbogbo àwọn tó wà nulẹ̀ wọ́n ti sá bọ́ta. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlẹ̀ sọ wípé bíná bá jóni jọmọ ẹni, tara ẹni là ń kọ́kọ́ gbọ̀n dànù. Gbogbo àwọn tó wà nulẹ̀ ti sá jáde, wọ́n ti sá bọ́ta tán. Ilé yìí wá ń jò hì hì hì. Bẹ́ẹ̀ lọmọ kan ń ké nínú ilé. Ìyá ọmọ yìí ti jáde, ọmọ òkókó ni. Ìyá yìí wò pé ah, ọmọ mi rèé nínú iná. Àwọn èèyàn ní má lọ, má lọ, má lọ, àfi jùà nínú ilé. Ó sá wọnú ilé o. Ó ta, ó jà, ó ṣe gbogbo ẹ̀, ó tiraka, ó tiraka, ó ṣe gbogbo débi tọmọ wà. Ó gbé ọmọ lóòótọ́. Gbígbé ọmọ tó gbé ọmọ tó ń bọ̀ ń ta, ó kù díẹ̀ kó déta kò lè gbé mọ́. Ó ṣàgbìyànjú, ó ju ọmọ yẹn síta. Àwọn tó wà ń ta bá hán ọmọ yẹn, wọn ò jẹ́ kọ́mọ yẹn balẹ̀. Ìyá yẹn kú sínú iná. Ó gba ikú ọmọ ẹ̀ kú. Àwọn eléyìí là ń pè lábíyamọ. Lóòótọ́ Ọlọ́run ò ní ṣe wá ní ọ̀gẹ̀dẹ̀ tó kúkú ọmọ. Ṣùgbọ́n ṣá, wọ́n ní orí yeye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa tí ẹ wà lójú àgbàgbé lónìí tí ẹ ń wò wá lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo wa délé alára, mo kí wa délé ajérò, mo kí wa délé ọwọ́ àrùngún àga lónìí. Mo mà kí gbogbo wa nífẹ̀ẹ́ òye níbi tójúmọ́ orí ti mú wá sílé ayé o. Mo kí lọ́balọ́ba, mo kí níjòyè níjòyè, mo kí ọmọdé àti àgbàlagbà, mo kí arúgbó, mo kí òyìnkì, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ ń bẹ̀ o. Mo mà kí ìyáálé ilé, ẹ̀yin ìyàwó ilé ńkọ́, ìyàwó ọ̀sìngín ẹlẹ́sẹ̀ osùn, ẹ̀yin ìyàwó ò ní mọ tìmùtìmù. Mo kí gbogbo wa pátá. Gbogbo oníṣòwò pátá, mo mà kí gbogbo wa lónìí pé ọkọ ọba àdá ọba ò ní ṣá sọ́rí, ẹ má bínú. Gbogbo ẹ̀yin oníṣòwò lónìí, mo kí gbogbo wa wípé bá a bá ṣòwò káàrí tajé jẹ o, alágbèédá ò ní bá wa rajà. Gbogbo ẹ̀yin oníṣòwò Ògún lónìí, Ògún lákàáyé ọ̀ṣìmọ́lẹ̀ onílé kángun-kàngun ọ̀nà ọ̀run, Ògún olómi sílé fẹ̀jẹ̀wẹ̀ tó láṣọ sílé tó fi mọ̀kímọ̀ búra kò ní í fẹ̀jẹ̀ tìyín wẹ̀ o. Ògún onírè ọkọ mi, mo kí ẹ, mo kí ẹ lónìí. Mo kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ọkọ ọba àdá ọba kò ní í ṣá gbogbo wa lẹ́sẹ̀ o níbikíbi tá a bá wà. Ọmọ kóòtù òjìrè lórígun mẹ́rin àgbáyé. Gbogbo ọmọ Yorùbá tó wà nírìn àjò lónìí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti ń ṣe iṣẹ́ takuntakun, ṣùgbọ́n bí náà ò bá tán lórí ẹ̀jẹ̀ ò kì í tán lè kan náà o. Mo wá kí gbogbo yín pátá lónìí wípé ẹ ní kú sọ́nà bí èéfín lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí, bẹ́ẹ̀ náà lẹ̀ ní kú sọ́nà bí àjọ o. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba, bẹ́ẹ̀ bá ràjò ká ẹ padà sílé o, torí wọ́n ní bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà àfàbọ̀fẹ́lẹ́ bùtẹ́ ni. Ẹ lọ rí, ẹ bọ̀ rí, ẹ ní kúkú àìníbojì, ẹ ní gbà kó oníkúkú, ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Bẹ́ẹ̀ bá ń bù báyìí, ẹ ní fi irun lẹ̀ o, ọbẹ̀ lẹ́ẹ̀ máa fi kàn. Àjẹmọ́nú ni o, ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ. Gbogbo wa táwọn òmí lónìí, àtẹ̀yìntẹ́ máa wo ètò yìí lẹ́yìn ètò, mo kí gbogbo wa, mo kì wá, mo lù wá lọ́gọ̀ọ́ ẹnu o. Gbogbo wa pátá lájèrè òtítí bàbá jẹ́, àjẹtò lógìnìgìnì aṣọ ọ̀ràdà, á ṣẹ́gun lọ́tún, á ṣẹ́gun lósì o. Ọ̀gángan àyà àwọn ọ̀tá wa la máa rìn kọjá o. Ẹni tó bá ní àní dé, irú wọn la àní dé bá o. Ẹ sọ fún wọn wípé àṣeyè báyìí làlá kan ń ṣepo, àṣeyè la máa ṣe tilẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹ̀yin àgbẹ̀ lónìí, mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá mi tẹ̀ ń ṣàgbẹ̀ lónìí, àròkọ bọ́dún dé o. Iṣu àtàbọ̀kọ̀ àbọ̀kọ̀ àlébè láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba, torí pé ọdọọdún báyìí là á rórógbó, ọdọọdún là á ráwùsá, ọdún òní jọ ká má rọmọ obì lórí àtẹ. Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí lẹ́ẹ̀ṣẹ̀ máa jèrè. Àdá àti ọkọ́ tẹ́ ẹ fi ń roko òní kojú ìjà sí yín o, láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ ilẹ̀ Yorùbá lónìí, mo kí gbogbo yín pátá. Àrípa Ògún, Ògún lákàáyé àfẹ̀jẹ̀wẹ̀ o, kò ní fẹ̀jẹ̀ ọmọ yín wẹ̀, kò ní fi taya yín wẹ̀, bẹ́ẹ̀ ni kò ní fi ẹ̀jẹ̀ yín fúnra ara yín wẹ̀ o, kò ní fi ti àwọn akẹgbẹ́ yín lóko, kò ní fi wẹ̀. Ẹ̀yin akọ̀pẹ́ lónìí, mo mà kí gbogbo yín wípé ìgbà àárọ̀ o. Gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo yín pátá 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 porongodo wípé adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹ títí adókìní mọ́ ba lọ́wọ́, ìyẹn ọba tí ò dalẹ̀ ni o. Torí pé ẹni tó bá fẹ́ dalẹ̀ ò kí ń dalẹ̀. Ẹ̀dá tó bá sì ń dalẹ̀, ó yẹ kí wọ́n ti mọ̀ wípé ìwà pẹ́ láyé, ojú ẹ̀ ò ní ríbi kan ló máa fọwọ́ múnú méjèèjì. Ẹ o, ìzáídà pé yẹ pé o ṣetán láti má dalẹ̀ kó o máa dalẹ̀ nìṣó, torí ẹ̀dá tó bá yọ̀lẹ̀ dà, nǹkan burúkú a máa yọrù wọn ṣe. Alágẹmọ tó ń yọ̀lẹ̀ tẹ̀, ẹ sọ fún àwọn tí wọ́n dalẹ̀ wípé ikú ń pa á ń bọ̀ sí torí ọ̀pọ̀lọ́ tó ń jọrọ ẹ̀ mọ́lẹ̀ kùjọ́kùjọ́. Mo kí gbogbo ẹ̀yin tọ́lọ́wọ́n bá mi gbélé ayé lé lọ́wọ́ lónìí. Ògé ni mí o, ẹ o, ẹ mo dé lónìí, ẹ wo obìnrin kẹ gbóge tèmi yà. Ẹ̀yin èèyàn wa, a máa ṣiṣẹ́ yìí ní àṣeyè lónìí, torí pé iṣẹ́ tí wọ́n bá fi rán ikọ̀ kì í pa ikọ̀. A ní tẹnugbó bí ọwọ̀, a wà ní ó ti rí sọ kò rí sọ mọ́, Èdùà ò ní jẹ́ kó kángun sílé gbogbo wa lónìí o. Ẹ bàbá wa James Ọjọ́ra, mo kí yín, ẹ mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Bàbá wa Peter John, mo kí yín. Peter George, ẹ mo kí yín o. Ìyá wa Diana Agúnbíadé, mo mà kí yín lónìí o.
Mo kí yín, mo kí yín, mo kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta. Bàbá wa Emmy Ọládìméjì, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin èèyàn wa, tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ dídà, téèyàn bá ń dalẹ̀, ó máa ń àtúbọ̀tán ẹ̀ àbámọ̀ ni. Àwọn kan bọ̀, wọ́n ní ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ìgbà tí ìfẹ́kùfẹ́ lọ́jọ́ kìíní àná tó lóyún, ìgbà tó máa bí, ẹ̀ṣẹ̀ lọmọ tó fi bí o. Ìgbà tí ẹ̀ṣẹ̀ wá dàgbà tán, ó tún wá tún padà lóyún, ó wá bí ikú. Bẹ́ẹ̀ ni, ó bí ikú. Torí náà ni wọ́n ṣe ń sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. A ní kú sípò ìkà o, ẹ̀yin èèyàn wa. Bó tilẹ̀ wù kó le tó, ojúpọ̀ kòkó má fọ́ ni ọ̀ràn fímọ́ làkàlàkà ìmọ̀nà. Ohun tó ń pọ́n lójú kò ní pẹ́ rọ̀yàn. Béèyàn bá ní sùúrù, ajẹran tó jẹrin lọ. Tá a bá pẹ́ láyé, bójú bá wá farabalẹ̀, á padà rí mú. Ṣé ẹ rí bó ṣe lè wù kó le tó? Wọ́n ní kò sí bó ṣe lè wù kógun ó le tó, ogun ń bọ̀ wá ṣẹ́ dandan ni. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú faradà, ẹ kú faradà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nǹkan kan hàn wá lónìí kí n tó lọ sí orí ètò sàn-án. Ọkọ̀ kan wà tí mo fẹ́ fi hàn wá. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa òun ló mọ ọkọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ mọ ọkọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló mọ̀ ọ́. Toyota Hiace ni ẹ. Mi ò mọ bí a mo get pronunciation àbí mi ò get ẹ̀ dáadáa, ṣùgbọ́n Toyota Hiace làwa máa ń pè é nígbà tí ọkọ̀ yìí jáde ńgbà yẹn. Eléyìí ò kì í ṣe latest ẹ̀ nígbà yẹn o. Latest ẹ̀ nígbà yẹn, yìí tí wọ́n ṣe tẹ̀lé eléyìí. Bàbá kan ra ọkọ̀ yìí ńgbà tá a ṣì wà lábúlé. Èló ló ra ọkọ̀ yẹn ńgbà náà? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí should be around 1991 or 92. Mi ò rántí ọdún yẹn dáadáa, ṣùgbọ́n early 90s ni. Ìgbà tí bàbá yìí ra ọkọ̀ yìí, ó ra ọkọ̀ yìí ní 100 àpò. Ẹ mọ̀ wípé nígbà náà, àwọn èèyàn ọ̀rọ̀ òkèrè tí ò bá lẹ́kàn á dín. Mo mọ̀ wípé bàbá yìí máa fi kún kán lè bá a sọ wípé, "Ah, olówó ni bàbá yìí." Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ́ngbà yẹn, cash down, 100 àpò. Kí ni wọ́n ń pè lọ́gọ́rùn-ún àpò? Ẹ̀yin àbúrò tí a sì fi ọjọ́ 2 àbí ọjọ́ kan jùlọ, ohun tí wọ́n ń pè ní 100 àpò, tí Yorùbá ń pè ní 100 àpò, òun ní ₦20,000. 100 òun ní 100. Tí Yorùbá bá sọ wípé àpò kan, ó túmọ̀ sí ₦200. Now, 100 àpò òun ni bàbá yìí rà. Ìyẹn ni pé àpò kọ̀ọ̀kan lọ́nà 100, àpò kọ̀ọ̀kan lọ́nà 100 òun ni bàbá yẹn ra mọ́tò yìí cash down. Bàbá Délé, ọmọ Èkìtì ni bàbá yẹn. Ohun tí mo fẹ́ fàyọ, ìyàwó Ọjọ́ra Elizabeth Akínyẹ, káàbọ̀ sórí ètò, ẹ ṣeun púpọ̀. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé lónìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àpò ẹ̀wà kan ní Nàìjíríà, owó mọ́tò yìí márùn-ún lọ́jọ́ kìíní àná. Mọ́tò tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, mọ́tò yìí márùn-ún lówó àpò ẹ̀wà kan máa rà lónìí. Owó àpò ẹ̀wà kan ní Nàìjíríà báyìí, ẹ mọ iye tí wọ́n ń tà á? ₦100,000, ₦100,000.
Òun ni owó àpò ẹ̀wà kan ní Nàìjíríà lónìí. Now, ká wá sọ wípé ẹ̀ ń ṣe iṣẹ́, wípé wọ́n ń san minimum wage 30,000 pẹ̀lú àwọn àjẹmánú, àjẹbánu, àjẹṣe, gbogbo àjọṣe kìnìkan, gbogbo owó tó ń gbà lóṣù ó jẹ́ ₦60,000. Owó oṣù tẹ́ ń gbà lóṣù kò ra àpò ẹ̀wà kan. Lénìí, nǹkan tí Nàìjíríà ń sọ lénìí, owó oṣù yín, ẹ̀yin tẹ́ ń gba below 100, even from ₦100,000 downward, owó oṣù yín kò ra àpò ẹ̀wà kan. Ó mà ṣe o, ọmọ tó yìí ò gbọ́n. Ìgbà tí mo wà ní secondary school, I'm talking about 1985, 50 kobo, 50 kobo ni mo fi ń jẹun fún one and half week, ọ̀sẹ̀ kan àti ọjọ́ 3. Tó máa ti fún mi ní ₦50 lọ́jọ́ Sunday, màá fi jẹun títí tó máa fi di tí week yẹn máa fi parí. Then the following week Wednesday, owó yìí máa tán, owó yẹn á tán. Now, wọ́n wá ń ra àpò ẹ̀wà kan ní Nàìjíríà ní 100,000, ₦100,000 lénìí. Dèríkà ẹ̀wà kan lénìí as at today ní Nàìjíríà, ẹ̀wà olóyin is ₦800, ẹ̀wà drum ₦700. Àwọn ẹ̀wà tí ò dáa rárá tó ti ní kòkòrò, òun ni wọ́n ń tà ní ₦600 lénìí ní Nàìjíríà. Dèríkà ni o, dèríkà rice wá jẹ́ ₦450. Níbo là ń lọ ńlẹ̀ yìí? Ẹ̀jẹ̀ á wí. Ìgbà tá a bá sọ pé irú mọ́tò yìí, pé àpò ẹ̀wà kan ó ra oríṣi mọ́tò yìí márùn-ún. Now, ẹ wá wo orílẹ̀-èdè tẹ́ ẹ wà. Wọ́n ti bà orílẹ̀-èdè yẹn jẹ́ tán. Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ ju wípé kí a dìde, ká má bàa regret at the end of the day nǹkan tí àwọn kan tí wọ́n regret lónìí. I am so happy wípé a ti ẹ̀rí lára àwọn kan tí wọ́n jẹ́ olórí wa ní Nàìjíríà lónìí. Àwọn kan lè máa wọ pé à ẹ máa sọ̀rọ̀ lágbájá, ẹ máa sọ̀rọ̀ tàmẹ̀dù. Ọ̀nà tí oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run gbà pé kálukú wa láti ṣe kíni, láti pín ìhìn rere yìí fún àwọn ènìyàn. Ọ̀nà tí kálukú iṣẹ́ kan náà lájọ jẹ́ o, ṣùgbọ́n ọ̀nà kankan we evangelize in different ways, different dimension. Now, my own is to educate, open your inner mind, nǹkan tí àwa ò mọ̀, to open our eyes to it, especially àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, and to talk about the possible things tó máa ṣẹlẹ̀ in future. That is why we are here. Now, ìgbà tí wọ́n ń ta mọ́tò yìí ní ₦20,000, now today a bag of beans, ₦100,000. Ìgbà tí mo ṣe WAEC ńgbà yẹn, I paid ₦95 for my WAEC. First WAEC tí mo ever kọ́kọ́ ṣe, ₦95, ₦95 pẹ̀lú owó school, pẹ̀lú owó WAEC, pẹ̀lú everything. Ẹ wá wo iye tí wọ́n ń san lówó school lónìí. And that money at their own convenience, kì í ṣe pé bí wọ́n Bóyá ó inconvenient or bóyá kò convenient fún wọn, my parents just dip their hands into the pocket and gave me the money. Not that, but yes, the money was, well, the value of the money was high then, but wọn ò mà lá bí wọ́n ṣe mú. I was not born with silver spoon in my mouth. I was born in the village, even in the bush. I grew up in the village, deep village, tí ò sí ná. But our lives then, the life then was extremely okay. At least, kí n tó jẹ epo pupa, despite the fact pé my father was a farmer, tó máa ń sọ̀rọ̀ nípa farmer, àwọn tó wà ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìwọ̀njà, Ìwọ̀njà as a whole, not only one village o, at least villages tó wà ní Ìwọ̀njà kò less than 20 different villages or 30. Then títí lọ dé Ayédè, lọ dé Elégbìrà, lọ bẹ́ẹ̀, kò síbi tí wọ́n ti bá daddy wa mọ̀. Bọ́n ṣe ń ṣe iṣẹ́ tó tọ́lọ́run dẹ̀ bless wọn níwọ̀nba. Kí n tó fi ẹnu kan epo pupa, I was in primary five. Àwọn agolo òróró ńlá la máa ń rà, la máa ń jẹ. To tell you how easy was the life then. A dẹ̀ ṣì ń sọ pé the life was not okay, everything was not okay, we were complaining. Growing up, we were complaining. But you cannot compare then pẹ̀lú life táwọn èèyàn ń gbé lónìí. It's just like then. Now if I tí n bá wo life táwọn èèyàn ń gbé lónìí, it's just as if then we were living in paradise and now we are living in hell. When a whole family man cannot afford to buy a bag of beans, your salary kò lè ra bag of beans. Bag of beans. There was a time tí mo fẹ́ ṣe birthday, mo mọ gift tí mo fúnra mi when I was working. But how many people ló lè afford to live that comfortable life today? How many people? If you see anybody that is living a comfortable life in Nigeria now, I will tell you their categories. Is either such a person is a politician tó ń rí owó kó jẹ, or ó involve nínú àwọn iṣẹ́ tí ò dáa. Those are the categories of people that are living comfortable lives now. Bí àwọn tó ṣẹ́ṣe tó dẹ̀ jẹ́ pé àtúbọ̀tán ò ní dáa, àbí àwọn tó ń jalè, àwọn tí wọ́n, even those people that are stealing, robbing, they are not living that comfortable life because tó ń bá jáde, inú fún àyà fún ni pé, "Hey, mo lè jáde kí n má padà wálé mọ́." Àwọn tí wọ́n ṣẹ́ṣẹ́, wọn máa wò pé, "Hey, kí ni máa dópin lọ́jọ́ kan?" But if you are not a politician today and not gbẹ́gbẹ́ politician, you cannot live that comfortable life. And that is the major reason we are out to speak out for the masses. Because not everybody ló ní confidence láti jáde. Many are afraid of their lives today. Many are afraid because anything can happen anytime in Nigeria. They got to that power and forgot about those people that elected them to the office. Now, in order not to live that life of regrets, ẹ jẹ́ ká dìde lónìí. The reason we are here today is crystal clear. We are here to talk about Lady K and how can we help her to move out of that bondage, because she's in bondage today. She's in bondage. But I don't want us to be discouraged because of her condition, her present condition. She's paying the price today. Lady K and kí lórúkọ bàbá kejì tó wà ń bẹ̀ yìí?
They are paying the prices for this Yoruba nation. Nigerian government has created name for them already. Yẹ pé orúkọ wọn ò ní nígbàgbé láéláé nínú ìwé ìtàn. If you don't believe it, don't believe it. But irú price wo lẹ̀yin fẹ́ take? We are here today láti solicit fún Lady K. Tomorrow, ó lè jẹ́ anybody. Ẹ má máa wò pé bí mi ò gbórúkọ jáde síta àbí kinní kan, mi ò gbójú jáde síta, mi ò ṣe kinní kan. Ìyẹn ò mean o. That doesn't mean anything. If you want to give out something, and if that thing tí kò bá touch ẹ ní àgọ́ ara pé, ah, kíní tí mo dẹ̀ fẹ́ filẹ̀ yìí, oh God, ó dẹ̀ kàn mí lákínyẹmí ara ṣá, ah, kíní dẹ̀ máa affect me o, either financially or otherwise. If you don't feel it, then kò ní value, kò ní láádá, kò ní láádá. Wọ́n ní some people came to the altar to give their offering. Some gave out of their abundance, while a woman, a widow, came to the altar. The last dime tó ní, ó drop it, and the woman was richly blessed than those people that gave out of abundance. Ó wò wípé, well, this is the last thing I have. Let me give it out. Although ó because kò sí mo lò náà, kò sí nǹkan tó máa padà tẹ̀yìn wá bí mi ò lò náà. At the end of the day, ó possible kí n lò tán kí n má rí mi. Let me give it to God. If I die, I die. Ẹ̀wọ̀n arábìnrin opó tó ṣe ìránṣẹ́ Ọlọ́run lálejò, ó ní kọ́kọ́ ṣe ti tèmi ná, and she obeyed. Tó bá jẹ́ most of us today, a máa sọ pé, ah, èmi kẹ̀, ah ah, who is he? Ah, èmi á jẹun àbí ní wọ́n bá jóni jọ́mọ ẹni tara ẹni là kọ́kọ́ gbọ́n o. Ẹ sà, ẹ sà, ṣe fẹ́ gbọ́ mi? Ẹ sà, ṣe fẹ́ gbọ́ mi? Èmi ò ní fún yín o. Ẹ jẹ́ kémi kọ́kọ́ jẹ tí n bá jẹ tí n bá yó tán, ẹ̀hẹ́n, tó bá ṣẹ́kù, because this is the last food tó wà lé. Wọ́n máa ní lóòótọ́ oúnjẹ tó kù sínú ilé leléyìí, èmi àtọmọ mi ká jẹ, ká máa retí ikú ló kù. Gbọ́n ìránṣẹ́ Ọlọ́run sọ fún pé kọ́kọ́ ṣe tèmi ná, gbé wá fún mi ná, let me eat. Ní àtúwájẹ tó wá ṣẹ̀ṣẹ̀ wá súre fún wípé kòlòbó òróró ẹ̀ ò ní í gbẹ, bẹ́ẹ̀ ni tí ìyẹ̀fun ẹ kò ní ṣòfò títí tí èèyàn máa fi tán nílùú yìí, ní ilẹ̀ yìí. And that was it. Now, Lady K is in bondage today, is in prison today. How do we help her out? Now, in order láti má live that life of regrets, I would like to show us something very quickly. Ìgbà tí èèyàn tí ẹlòmíì tó bá ń ṣe ara ẹ̀, ó máa rò pé òun ṣe àwọn ènìyàn. Ó máa rò pé òun ṣe àwọn ènìyàn. If you can think deeply, you can think deeply. Sit yourself down somewhere. Think about your attitude towards your fellow human being. Ẹlòmíì máa ń jẹ àwọn ènìyàn lẹ́sẹ̀ ni láì mọ̀ wípé ara ẹ̀ ló ń ṣe. Tẹlòmíì bá rí ẹlòmíì tó ń gun òkè, á ní àìṣojú ẹ̀mí mi, cover my dead body, kò ní lọ, á fà wálẹ̀. Who knows, maybe because of you gangan lọ́lọ́run ṣe sọ pé kẹ́ni ẹ máa lọ sókè. Jesus Christ came to this world. Yes, he was called to serve his people. He laid his life down for his people. We are calling him Messiah today, but that only Messiah saves millions of people, if not billions.
Of people, according to the Christians. Now, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ wá, anything tá a bá rí lónìí, forget about maybe that person is from, you are from the same parents or you're not from the same parents, is your brother or she is your sister, forget about it. I take my own case as an example. Èèyàn tó jẹ́ kí n dé position tí mo wà lénìí, I didn't know him from Adam. He's a Muslim, I am a Christian. When I was rejected even by my family and my church, he took me up. Wọn ò mọ ibi tí mò ń gbé, but there is no single day tí mo jí tí mo think about where I was when I met him and where I am today. I always pray for him. That prayer alone goes a long way nínú life àwọn ènìyàn. Bákan náà, ẹlòmíì máa ṣe nǹkan sí ẹni, ah, ó mà ṣe o, lágbájá ló fa ìṣubú mi báyìí. Ẹ jọ̀ọ́. Now, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ in those days during the time of Awolowo and Nnamdi Azikiwe. Nnamdi Azikiwe, ìgbà tó ti rí bí àwọn Fúlàní ṣe ń ṣe, àwọn Hausa ṣe ń ṣe gébéké, tó ń ṣe kébékébé, he wanted to team up with Ọbáfẹ́mi Awólọ́wọ̀, but one man said, "No, don't do that." I am so happy that Nnamdi Azikiwe did not team up with Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọkùnrin tó sọ wípé kí Nnamdi Azikiwe kó má team up pẹ̀lú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ now is regretting his action. Ǹjẹ́ ilẹ̀ Odùduwà tá a fẹ́ gbà yìí, ṣọ́pọ̀lọpọ̀ fẹ́ máa sọ wípé kò sí èyí tó kàn mí, ilẹ̀ Odùduwà kẹ́ Odùduwà kàn Odùduwà ni, pé kò sí nǹkan tó jọ wọ́n, Nàìjíríà ló ń fẹ́. Ọlọ́run ní jẹ́ kí wọ́n regret at the end of the day. Ẹ̀mí Gerard, thank you, baba, ẹ ṣeun púpọ̀, ẹ ṣé gan. Ẹ yẹ ká sáré kà. I want to give you this today. Flashback. I regret advising Nnamdi Azikiwe not to join forces with Awolowo, former Eastern Premier Michael Okpara decries Nigeria's faulty federalism. Eléyìí ò kì í ṣe article tó pẹ́ o. This article came up today, October 6, 2000 and what? 2021. Ẹ jẹ́ kí n sáré kà. An old newspaper published in November 1980 has resurfaced showing former premier of the Eastern Nigeria region, late Dr. Michael Okpara, saying he regretted the advice he offered the first president of Nigeria, late Dr. Nnamdi Azikiwe, not to form an alliance with former premier of Western Region, late Chief Obafemi Awolowo. And I am sure wherever he is today, this paper came out in 1980, but I am very, very sure tí òkú bá ń rí ẹ̀yìn wò today, he will still be regretting it, and forever without regret stand with him, because he refused to do the needful, what he needed to do for that country to move forward. Because of what? Because of enviness. Ah, You want to go and liaise, you want to go and join force with Yoruba. Yoruba people, they are the betrayer. Nah, eh? You better think it twice. Eh? Eh? Be wise. Eh? Eh? You see? And at the end of the day, kí ló gbẹ̀yìn ẹ̀? He regrets his action. The same thing is going to happen to some of our leaders today. I am not here to point accusing finger on anybody, but I will mention few names of some of the people tó jẹ́ wípé if they should continue with their ways of life now, they are going to regret their action very soon. Very, very soon. They are going to regret their action. Tinubu, we know that one is Olórí Burúkú number one. Second to none, Field Marshal nínú olórí burúkú. Ó sì tún padà lọ. He is going back to UK now for another surgery. Tinubu is going back to UK for another surgery. Let him continue wasting our money. The hospitals they refused to spend our money on to rejuvenate our economy. They take that money to abroad to build their economy for them over there. Bóyá àbó ti gbàgbé ni wípé that hospital tó lọ spend the millions of naira, billions of naira, thousands of dollars is building their economy over there in UK. The money he's supposed to keep back home. If our hospitals are in order, good condition, will he be going to UK to receive treatment? Most of the doctors over there are our doctors. They are from Nigeria. Most of them are the citizens of Yoruba. Recently, you know how many hundreds of doctors employed by the British government to build their economy at the expense of our own economy. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ. Some people, sorry, some people are boasting today of having the power, but they will not live to see the end of this year. Then talk of 2002 or 2003. God has created them for that destruction. They are going to be destroyed very soon, whether they like it or not. And number one of them is Tinubu. Obasanjo should also turn back. He has the last chance, the last grace. Otherwise, he might be thinking that he's powerful today. He has a connection. He has international recognition. Late president cannot come back to this world again to claim his international recognition. A living slave is better than a late president. That is what they fail to understand. They better turn back now so that they don't regret their action. I also want to seize this opportunity. I want to seize this opportunity to speak with Baba Afenifere. They call themselves Afenifere. But if truly they really want Yoruba to prosper, or according to their name, if they really fẹ́ Yoruba fẹ́ rere, they should desist from preaching to the Nigerian government, to the Hausa Fulani people. They should stop talking about restructuring. Restructuring cannot solve our problem in Nigeria.
It has gone beyond that level. We want to stand on our own. That is what we want. No more, no less. Let us control our own economy. How many are they in Republic of Benin? Look at their economy. Look at the way they organize their things. How many are we in Yoruba land? Baba Akintoye was speaking recently. He said we are 55 or so, 60 or whatever, 70 million in Nigeria. And we have over 80 million Yorubas in Brazil. Are we not big enough to build our own nation with the resources given to us by God? Are we not big enough? Or we are not intelligent enough? Or we are not strong enough? Look at our children, our best brain, wandering about around the world. Focus àwọn ẹlòmíì nínú àwọn best brain wa ó ti wà diverted. Ìpìlẹ̀ yìí ti bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe? This is a man that is living, that lived, that regrets his action. He regretted his action. He is gone today. But nǹkan tó kọ sílẹ̀ kò lè parẹ́ mọ́ láéláé. And I shall regret to my dying day. You can see it here. And I shall regret to my dying day having taken part to advise Zik not to form the alliance with Chief Awolowo. What are we talking about? A prophet doesn't have value, command respect in his own country. Later ní máa yí realize pé nǹkan tí Awólọ́wọ̀ gbé dání was bigger than nǹkan táwọn èèyàn lè regret, táwọn èèyàn lè reject. But he has done it. We will continue talking and we will keep talking. We will continue and continue and continue. Èyí tó bá gbọ́ nínú wọn tó bá padà, so be it. Èyí tó bá kọ̀ tí ò bá padà, wọ́n máa parẹ́ tìrantìran ni. Because we cannot afford to see the future of our children being destroyed. Kó máa pò mọ́lẹ̀, kó máa pò mọ́ ẹ̀rẹ̀. They have successfully destroyed the present generation. They have destroyed their lives. They have destroyed their glory, everything. And you are still going with them, supporting them. The Archives newspaper, wọ́n ní bí onírèsé ò bá fíngbá, èyí tó ti fi sílẹ̀ kò lè parun. The New Nation òun ló gbé news yìí jáde nígbà yẹn, 1980. Obtained by Sahara Reporters on Tuesday showed how the late Okpara expressed regrets for advising Azikiwe not to join forces with Awolowo. Okpara had developed an interest in the Zikist movement, named after Nnamdi Azikiwe, a militant wing of the National Council of Nigeria and the Cameroons NCNC. After the granting of internal self-rule in 1952, he was elected into the Eastern Nigerian House of Assembly of the NCNC platform. Between 1952 and 1959, he held various cabinet positions in Eastern Nigeria, ranging from Minister of Health to Minister of Agriculture and Production. He was the leader of the NCNC and a premier of Eastern Nigeria during the First Republic From 1959 to 1966. Although he was one of the politicians detained soon after the military coup of the January 1966, he survived the army revolt in which the other two premiers were killed. The newspaper had asked him, "Given the very nature of your militant position in the Nigerian position of the First Republic, one could safely believe that you were one of those custodians of the country's political barometer at the time. By your honest calculation, what caused the failure of the First Republic?" That was a question that the nation threw at him. Now, listen to his answer. For those of you that believe you are doing it now, you are powerful, you are greater than your people, you are more powerful than your nation, you are above the law. Turn back before it is too late. No matter how far you've gone on the wrong way, turn back. And this is the time for you to turn back now. Turn back now. Again, turn back now before it is too late. You can imagine a bag of beans sold for 100,000 naira while you are still alive and you still believe in the unity of that country, for crying out loud. I'm sure. Now, let's listen to the answer of Okpara. He said, and this newspaper quote, Okpara had answered, "I believe the Republic failed because of a number of factors. Firstly, the First Republic violated the most basic structure of federalism. No one state should be larger than the rest of the states combined. In other words, no state should be larger than the rest of the country. This was violated from the beginning, and every effort made to safeguard it failed. And I shall regret to my dying day having taken part to advise Zik not to form the alliance with Chief Obafemi Awolowo." The defunct eastern and western region of Nigeria are believed to share similar political ideologies, different from the northern region, which have mutated into the present-day agitations for federalism, restructuring, and self-determination rocking the country under President Muhammadu Buhari. I hope you can see. You can see Michael Okpara. He's dead now. But he said he shall forever regret till his dying day. I am sure he's still regretting it today. Assuming that Nnamdi Azikiwe formed alliance with Obafemi Awolowo, Nigeria wouldn't have been where they are today. And now, Tati Barawambi, what is the solution? What is the solution to the present problem we have in Nigeria? No freedom of speech against what we have in the Constitution. No freedom of association against what we have in the Constitution. Fundamental human rights is no longer recognized in the country as long as you are from the southern part of the country. Now, they have deployed military men fully armed to the eastern part of the country, while in Niger State, the terrorists are taking over villages by the day, day after day. They have occupied a larger part of Kaduna forest. Governments know where they are, but they zip up. They pretend as if nothing was going on over there, as if they know nothing about what is going on. But they be busy killing them in the east. Some stupid leaders like Tinubu will sit down there, like Imo State governor, sitting down on the throne as if they are not going to come down in future, calling for one Nigeria. One Nigeria tún máa padà pa wọ́n. Let me check some of our comments before I go. Thank you so much. Baba Femi Tunde, thank you so much. Faudu Alemi, thank you so much. Baba David Steven, thank you, thank you. Samuel Adeyemi almost missed out. Ẹ kú ètò, bàbá. Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ kú iṣẹ́ takuntakun, Èdùmàrè á gbé wa délẹ̀ ìlérí o. Yorùbá nation is not negotiable. Yorùbá nation now. Thank you. Wọ́n ní àwọn ọba yẹn ní problem. Our kings are not our problem. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tiwọn kò tẹ̀ tó nǹkan tá à ń là dábẹ́. Ìjọba wo àwọn betrayers láàrin àwọn ọba yẹn. If we take one or two of them as a typical example, the rest of them will sit tight. All those obas don't have power. The local government chairmen have power more than them. Over they control them anyhow. So forget about our king. Forget about them. The kings are not our problem. They are looking for what to eat. But some of them, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ságbàlagbà náà. So that is not why I am here tonight. But let me just tell you, ìtìlẹ̀ ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ tiwọn. When the time comes, we will place them where they belong. Baba Peter John, please keep on enlightening and advise, encourage our Yoruba youth. This is very important. Most of our Yoruba youth seems not to understand what we are saying. Thanks. But we continue saying it, but sir, ẹ má gbàgbé, tí a bá fi gbogbo nǹkan tá a ní láyé ká máa fi pariwo, àwọn ọmọ ègbé ò ní ṣaláìṣègbè. Ẹ àwọn Ìjẹ̀ṣà wọ́n ní òyàlá akọ́ni bọ́n ṣe á jẹun, òṣì báyìí ló ń kọ́ni lọ́gbọ́n àtìlà. When it is time, when it is time, tómi bá gbóná ayé ìpèrè ṣe rí ìpèrè tẹ́ ẹ bá kọ́kọ́ kó dà sínú omi, á kọ́kọ́ máa ṣeré, ó lè má yọ, ó kàn lè dákẹ́, kó kàn yẹ ṣe mọ́ pé òtútù mọ́. But when you put the water sórí iná, tó bá bẹ̀rẹ̀ sí ní lọ́ wọ́rọ́wọ́, wàá ẹ̀ rí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ síta, wọ́n á máa yọrùn síta. Now, when the heat gets tough, eh? When the going gets tough, nobody will tell them. Time shall tell. When the situation tó bá go beyond what they can endure, they will definitely rise up. Although we will continue to enlighten them, we continue to talk to them, we continue to educate them, to let them see what they don't know, to what they don't see, to tell them what they should know, not what they will hear. Because if you keep telling them what they want to hear, ẹ̀yin èèyàn wa, they will not know wípé what they are doing is wrong. But we need to tell them what they need to hear, not what they want to hear. They might not like it at the initial stage, but as time goes on, a time is coming, and very short. The time is closer, very close now, when they will sit tight and have one rethink, one straighten way wọn. But I just pray kó má wà too late then. Someone sent me a message on October 1st, said, "Happy Independence." Said, "God bless Nigeria." I said, "God punish Nigeria." Now tell me, kí ni nǹkan tí o fẹ́ kọ́lọ́run bless in Nigeria? Instead of you to speak out about Oduduwa nation, that God bless Oduduwa nation, the Nigeria that has destroyed your future, and this person is close to 40. You close to 40, no child. You yet to get married, and you are praying for Nigeria. He said, "Okay." Oh. I said, "That is it.
If you like, take it. If you like, don't take it. That's your own cup of tea. But a time is coming when you will realize that we are saying the truth. It's bitter. Continue to say it. When you are saying this truth, some people will hate you. Some of your friends will leave you. Your parents will even disown you. They may disown you, but never care because you know this truth. He said, the Bible says that you shall know the truth and the truth shall set you free. Identify the truth first. Look for the truth, find it, identify it, and take it. Let the truth live with you every day. Don't allow the truth to depart from you. Because it is this truth that you are saying, that you are living with, that will set you free. This is truth that will set you free. So, ìyàwó Amòfolúwakẹ́ Olúgẹ̀ wọ́n ní bàbá Ọbásanjọ́ o, Ọlọ́run dáríjì yín, ó fún yín ní second chance, kò jẹ́ kí Abacha pa yín, ṣùgbọ́n ẹ kò gbé ìgbésẹ̀ láti build tribe tiyín bí kò ṣe àwọn ọ̀tá. Ọlọ́run yóò bí yín. Èké ṣíṣe ò ní ká má dàgbà, ilẹ̀ dídà ò ní ká má lolẹ̀ gbó, ṣùgbọ́n òṣìkà ẹ̀dá rántí wípé ọjọ́ àti sùn ń lẹ́bọ. Ń ló dá fún bàbá aṣoore má ṣèkà àti bàbá àṣekà má ṣoore. Àwọn méjèèjì wà láyé ọjọ́ sí, wọ́n jọ ń gbé. Ìgbà tó yá, bàbá àṣekà má ṣoore lówó, ó bímọ lọ rẹpẹtẹ, olókìkí. Àwọn ọmọ bàbá aṣoore má ṣèkà wọ́n lọ bá bàbá wọn. Bàbá wọn á sọ fún wọn wípé tó o bá lówó kó o tún ralẹ̀. Ẹ rántí wípé ìkà á pa oníkà bó pẹ́ bóyá o. Ẹ má ṣèkà láyé o, torí èké ṣíṣe ò ní ká má dàgbà, ilẹ̀ dídà ò ní ká má lulẹ̀ gbó, ṣùgbọ́n ọjọ́ àti sùn gangan lẹ́bọ. Bàbá aṣọre máṣíkà òkúkú lówó, ṣùgbọ́n ebi ò pa á, ó rọra mánéèjì níwọ̀nba tiẹ̀. Ìwọ̀nba ibi tọ́wọ́ òkété mọ ló fi ń bọ́jú. Ìgbà tí bàbá àṣìkà máṣọre máa kú, ayé gbọ́ ọ̀run mọ́ o. Ó dàgbà lóòótọ́, ó dàgbà, ó lówó títí dọjọ́ ọkú ẹ̀. Ṣùgbọ́n nígbà tó kú tán, ó yẹ bàbá yìí lóòótọ́ o. Àwọn ènìyàn wá láti ìrìn àjò ilẹ̀ jíjìn, wọ́n wá ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá. Àwọn ọmọ bàbá aṣọre máṣèkà tún lọ bá bàbá wọn pé, ṣe bẹ́ẹ̀ sọ pé ìgbẹ̀yìn aṣebi ò kí ń da. Ó ní ẹ dúró náà, ẹ̀yin ọmọ mi. Oníṣẹ́ wọn ti sin bàbá àṣekà máṣọre. Ẹ wò ó, àwọn ọmọ bàbá jókòó, wọn fọwọ́ lẹ́rán, wọn wò. Kò pẹ́ lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ tán yìí, láriwo ńlá kan sọ láàrin ìlú. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Èéfín yọ lálá lókè àfi bí iná ẹ̀gàn lásìkò ọ̀gbẹlẹ̀. Ó ní agbára débi wípé, ẹ̀yin èèyàn mi, nígbà tó máa wádìí bo níná tí ń jó, ilé bàbá ṣìkà máṣòre ló ti ń jó náà. Àtọmọ àtìyàwó àtòkù bàbá àṣekà máṣòre àtàwọn tí wọ́n bá wọn ṣe àṣeyẹ, gbogbo wọn ló jóná mọ́lé. Nígbà tí wọ́n á jóná mọ́lé tó, táwọn ọmọ bàbá wa fún níròyìn, ó ní ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi ò sọ bẹ́ẹ̀? Ẹ ṣe rere láyé, kẹ́ ẹ má ṣèkà. Mo ṣoore kò gbè mí, Yorùbá bọ̀ wọ́n ní ó lọ́wọ́ kan kánú ni. Tó bá kù díẹ̀ kọ́mọ olóore ó wọ kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. No matter what you're going through today, provided your conscience is not judging you wrongly, and you know you are convinced within yourself that you are not evil, Continue with it. Forget about your colleagues, how prosperous they are. They are flourishing today in sin, but their destruction is around the corner. And when that destruction descends on them, the repercussion of what they have been doing, you will sit down. Then you reflect back. There is nothing téèyàn ṣe láyé yìí tí kò ní àtúbọ̀tán, either good or bad. Whether you are doing good or bad, you are going to reap the fruits of your labor. Now, this man regrets his life. Let me see. So that is it. He's gone. But the damages tó ti create nǹkan, the havoc, we are still regretting it today. We are living that life today. The life is getting worse by the day in Nigeria. So that is it. Oof. This is our state of road. This is Lagos Abeokuta Expressway, the federal road. Obasanjo is there. He goes to the north. He sees what they do for their people over there. This is our road in our region. Not only that, there's somebody I want to also call his name. People have been mentioning his name, talking to him, hitting him hard, especially some of our agitators. Sometimes, tí n bá wọn mọ̀ wọ́n pé, does he really deserve this? Is this man really bad? Like the way people are talking about him. Yeah, Baba Taofik ó ní olóòtú, ẹ̀kọ́ ètò olóòtú, okay, thank you so much. Baba Ezekiel Adéjùmọ̀ wọ́n ní keep on ìjìnlẹ̀, ẹnìkan kì í pa ohùn mọ́ agogo lẹ́nu, thank you. Baba Yawa Grace David Albert wọ́n ní thanks so much, my brother, ẹ kú iṣẹ́ o. Yàrá Mọ́fọlúwakẹ́ wọ́n ní bàbá Ọbásanjọ́, Ọlọ́run fi Ìgbòho pè yín níjà, òun jẹ́ àtàpátá dìde, ó pọn omi tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó ná ọwọ́ ìrànlọ́wọ́ sí àwọn poor. Bàbá ṣe bí ẹ̀yin tún pa àwa poor, ṣe ni ẹ̀yin tún pa àwa poor people. Àwọn ọ̀tá Sunday Ìgbòho yóò parẹ́, àmín àṣẹ Èdùmàrè. Ìyàwó Josephine Gbàdàmọ́sí wọ́n ní good evening. You don't know that this generation is different, says by Baba Ezekiel Adejumo. Ẹ̀kọ́ ètò sàn Yorùbá Nation now now now. Bàbá wa Ọlátúnjí Abíóyè wọ́n ní good day, Bàbá Olóòtú, I came late today. Yeah, you're still part of the program. The program is still on because ẹni tó bá omi ìṣanwọ́ ó sì bá oúnjẹ. Yeah, you're welcome to tonight's program and God will continue to bless you. Don't enjoy the program alone. Share it and let it go viral. That is the state of our road here. Now, èèyàn tí mo fi ẹnu bà orúkọ wọn. Yóò ṣe rí tí wọ́n bá fi èèyàn jẹ oyè àwòdì tí kò bá lè gbé ẹdìyẹ, ó máa kọ mi ní lóminú. Nígbà tá a wà ní secondary school ńgbà yẹn, wọ́n máa sọ̀rọ̀ kan, wọ́n ní it's a pity that Mr. Pity died on a pity day.
It's a pity when people call you a warrior or general or chief of armed forces, chief of air force or whatever, and you are not living up to your name. Although I am not going to talk much about him tonight. I'm not going to talk about because it's not time yet to talk much about him. But it's part of those people tí máa sọ fún lẹ́nu wípé turn back before it is too late. No matter how powerful you are, no matter how strong you are, no matter, no matter, no matter. Some people are sitting down there as if they are powerless, as if they don't have power at all, but they are more powerful than you. When it is time for your power to come to an end, especially if you are not using your power very well, you are not using, you are not channeling it to the right direction, towards the right direction, especially when you are using your power against your people, then the lifespan of your power is very short. It won't last. Take for example, I would like to cite this example from the Bible. Saul was giant, tall, powerful, strong, and a king. And a king. But who was David? David was just a mere shepherd that stayed in the desert with his father's sheep, taking care and looking after them. With no direction, no vision, no mission. All he knew was that is that wake up in the morning, take the sheep to the forest, to the desert, to eat. Then, in the evening, come back home, eat, go to bed. The following morning again, the same routine every day, completing the same cycle every day, every day, every day. But look at what happened. When Saul misbehaved, God told him via his prophet, ó ní a ti fa ìwé ìjọba rẹ̀ ya, a ti fún aládùúgbò tó sàn jù ẹ́ lọ. David was not a trained soldier. He wasn't a trained soldier when he fought Goliath and won. He wasn't a trained soldier. But Saul was a trained soldier. Upon that, instead of Saul to turn back, Saul was after David's life. Ẹ wá wo bó ṣe wá parí ìrìn àjò ẹ̀. Look at the way he ended his life. Look at the way he ended his life. In a disgraceful manner. So, I am calling upon the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. If truly you have the love of your land at heart, let us know where you are and where you belong to. I am not saying you're not working, I'm not saying you're not trying, but as far as I'm concerned, I am yet to see much of what you have been doing since the beginning of this agitation. I am yet to see your work. Please, we want all of you to turn back. We are pleading today Because you still have the chance. Tomorrow might be too late. And I don't pray it gets to that level before you regret your action. Like this man, like Michael Opara. Do the needful now. Yeah, thank you so much. Bàbá Dúdú, ẹ ṣeun, ẹ kú ọjọ́ mẹ́ta sà. Ẹ ṣeun ọjọ́. Ọlọ́run á túbọ̀ máa bùkún yín o. Ó ti rí ṣe kò rí ṣe mọ́. Èdùà ò ní jẹ́ kó kángun sílé yín o. Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Àpamọ́wọ́ ajé àtàjèrè ọjà o. Gbogbo igi tí elégbèdé bá fọwọ́ bà, dídún ló ń dún o. Gbogbo nǹkan tí ẹ bá dáwọ́lé báyìí, káwọn èèyàn máa ṣe é kó má rí ṣe, tó bá débẹ̀, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣeun púpọ̀. Wọ́n ní ẹ kú iwájú o. Olódùmarè yóò máa wà pẹ̀lú yín àti gbogbo wa o. Àmín, àṣẹ Èdùmàrè. And we also want to seize this opportunity to plead with our kings. Wọ́n ní ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà, kò jẹ́ ká rọ́nà lọ. We are begging you now. Ẹ má gbàgbé o. The problem that lies ahead of us is ahead of all of us. Through your negligence, nonchalant attitude, tí kàsálà yìí bá burst, you won't have the opportunity to get to your private jet, to get to where your private jet is. I hope wípé kò dé level yẹn. Yeah, ẹ̀yin èèyàn wa. Now, ẹ jẹ́ kí àwa lọ sí ojú iṣẹ́. I have just only 12 minutes to do this, and I want every individual tó ń gbọ́ program yìí lọ́wọ́lọ́wọ́ àti tó tún máa gbọ́ program yìí kí wọ́n jọ̀wọ́ kó bá wa dá sí nǹkan tí a fẹ́ ṣe lónìí. Now, what do we want to do now? We want to work for Lady K. She's been there for more than 3 months, since July 2nd. Up to today, she's still there. If you remember, I think it was it about 4 or 5 days ago, tí mo ṣe program lórí àwọn tí wọ́n ṣe kọ́ọ̀sẹ̀ tí Lady K ṣe fi wà nínú prison lénìí. Thank God we spoke out and everything now is working as planned. Please, if you know that abiyamọ nìyẹn, I want us to please be part of this àkànṣe iṣẹ́ tá a fẹ́ ṣe yìí. I am not doing it for myself. I am not doing it for myself. And I am not going to do it for myself. Because I am not where Lady K is today. If you know you want your people to get out of bondage, you want us to have our nation, and you love your nation, you love your people, and abiyamọ nìyẹn, ẹ mọ nǹkan tó take kéèyàn kàn wà nínú ibì kan lójú ibì kan kó jókòó síbì kan fún 3 months. Please, the number to call òun ló wà lórí agbágbé yẹn, +905367341665 is the number to call tonight. We need ₦8.5 million for Lady K. A ti ń contribute ẹ̀ láti àná o, and we are making progress. Please, you are not paying this money into my own account. No.
But you are paying this money into the account of someone that is trustworthy and that is fighting for this lady, this our heroine. She's our heroine. Please. She is our heroine. So let's join hands together to save her. Whatever you have, the account number òun ló ti wà ńbẹ̀ yẹn, mo ti tẹ̀ sí ojú agbágbé. No amount is small and no amount is too big. Please. We have a few days. Even àwọn steps kan wà tó yẹ pé ó yẹ ká ti gbé láti ọjọ́ Monday, ṣùgbọ́n because of this money tí ò wà available, that opportunity ó fò wá ru. Now we have between now, tomorrow and Friday again to take another step. Please, we are begging you in the name of whatever you are worshiping or you are serving. We are begging you, whatever you have, please send it to that account tó wà lójú àgbàgbé. Let me even pin the number. I've pinned down the number. Please, the account details. It's not my account. Whatever you have, 10,000, 20,000, 50,000, 1 million, 2 million, 3 million, no amount of money is too small to save our heroine and our hero tó wà nínú prison láì ṣẹ̀ láì rò. Please, the number to call, +905367341665. Help Lady K to help our nation. +905367341665. Ẹyẹ tán tó sàn wọ́n ní it's so sad. Ṣó wá yẹ kí olódodo kó kú sípò ìkà? Eh? While we are waiting for calls from our people, while we are waiting for your calls, please, ẹ jẹ́ kí a lọ sí òkè lọ́hùn-ún, ká lọ sí.
Ẹ̀yin ènìyàn wa, ó ti jáde o.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Ìwé tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo tó yẹ kí a mọ̀.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Ìwé tó ṣàtúpalẹ̀ ohun tó sún orílẹ̀-èdè Yorùbá débi tó dé.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ síran Yorùbá tọmọ aláṣọ fi ń wá kìsà.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Tọmọ ẹlẹ́ran orílẹ̀-èdè Yorùbá tó fi ń jégúngún.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Ìwé tàgbé jáde o látọwọ́ Dr. Victor Olùtayọ̀.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Ìwé tó tọ́ka sí ohun tábò Yorùbá fi di mẹ́rin.
Nàìjíríà own gunpowder, tètè lọ ra tiẹ̀.
Nàìjíríà gunpowder àti gbèdé o, ó ti jáde o. Ìpolongo ìwé yìí wà fún rírà láti dáàbò bo orílẹ̀-èdè wa, ó ṣe pàtàkì. Lọ́ọ́ ra tiẹ̀. Ìwé tó máa ràn wá lọ́wọ́ bórílẹ̀-èdè Yorùbá ṣe bọ́ lóko ẹrú, torílẹ̀-èdè Yorùbá abọ́lóko àfipámúnisìn, àfipágbénipa, torílẹ̀-èdè Yorùbá nation á dá dúró. Ìwé yìí tún wà fún bá ṣe lè dáàbò bo orílẹ̀-èdè wa. Ṣẹ́wárí kò ṣe pàtàkì, tètè lọ́ra tiẹ̀. Àgbájọwọ́ ẹ jẹ́ ká fi sọ́ya, mo ṣe bó ṣùṣù ọwọ́ ló lè pé ṣíṣí. Yorùbá nation á ṣe é ṣe fún wa o. Nàìjíríà ń gunpowder, lọ́ra tiẹ̀. Àgbájọ owó tábàárí papọ̀ ó máa ràn wá lọ́wọ́ láti gba orílẹ̀-èdè tuntun.
Yeah, thank you so much. Yeah, ayé tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ development yìí for the first time. We are not the only person tó gbé jáde. There was a collective meeting. There was a town hall meeting that came up yesterday. Ibẹ̀ ni wọ́n ti gbé account yìí sílẹ̀. All the presenters and the freedom fighters, The Yorùbá Freedom Fighters, àjọpọ̀ gbogbo wọn pátápátá òun ni wọ́n gbé account yìí sílẹ̀. If you know you love Lady K and you want her to move out of where she is, we have only 4 minutes to receive your call. Only 4 minutes. After these 4 minutes, once it's 12 a.m. here, whether we receive call or not, we are going to stop it. We are going to stop it. About ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ ìlú yín, èèyàn ń rìn, ó ń sanwó nù. Àìmọye ẹlòmíì lè yẹ pé ó lè ná $1,000, $2,000 fún àwọn obìnrin. Mo ti rẹ́ni tó ti torí obìnrin tó wá láti Amẹ́ríkà wá sí Turkey torí obìnrin, ordinary girlfriend láti US. Ó dẹ̀ ra ticket, he bought ticket and he came down to Turkey. You know how much they buy ticket, the ticket from US to Turkey? Not only that, he was in Turkey for more than a week or two with this girl tí wọ́n ń cruise káàkiri, just ordinary girlfriend. You know iye tí wọ́n máa ná, and not the person tó fẹ́ fẹ́ o, just ordinary girlfriend. Please, whatever tẹ bá ní láti fi ran Lady K lọ́wọ́, ẹ wo account tó wà mẹ́. This is not my account at all. So this account belongs to àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá yìí ni dédé yẹ pé wọ́n wà trustworthy, is known to everybody. Yẹtọ̀ tó sàn ní olóòtú, I will drop 10K first thing tomorrow morning, sir. God bless you, my brother. God bless you and God will continue to bless you. Please, ẹ ṣé gan. A ní náwó gbèsè, a ní náwó àìsàn, a ní náwó ẹjọ́ o. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Lady K kò ní ṣẹlẹ̀ sí wa. Tẹ bá ti ẹ ló mà.
Ẹ ló ṣe Nàìjíríà account wà?
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà account mo ti fi sójú agbágbé mà, mo ti pin ẹ̀ down. Ó wà lórí.
Èmi ò rí nǹkan kan lónìí.
Ó wà ń bẹ̀ mà, mo ti pin ẹ̀ down, ó wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n tún paste again. Ó wà ń bẹ̀ mà. Yes ma. Tí ẹ bá ti send ẹ̀ mà, ẹ jẹ́ kí n rí slip ẹ o.
Ẹ mo máa send kinní ẹ̀ sí ẹ.
Ok ma.
Ẹ ìwé yẹn náà, báwo ni? Ṣé wọ́n ti gbé price ẹ̀ jáde?
Ẹ màá pe bàbá yẹn lálẹ́, màá gbé wọn wá sí orí ètò, wọ́n wá fún wa ní price ẹ̀ fúnra wọn. Màá gbé wọn wá sí orí ètò before this week runs out. Yes ma. All right, ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ nìyẹn ma. God bless you. Mo ti replace, mo ti repaste nọ́mbà yẹn again, ó ti wà ń bẹ̀, mo tún ti paste ẹ̀ padà again. Ẹ jọ̀ọ́, please help Lady K. If you are paying this money through program tí ẹ gbọ́, either live or after this program, please send the slip to me for the confirmation so that I can send the slip for accountability, for accountability, because there is something I cherish most in my life, that is my name. I would rather remain the way I am to maintain my integrity. So I don't joke with my name, I don't joke with my integrity. So accountability, iye àwọn tí wọ́n sanwó lọ́dọ̀ wa, tí wọ́n bá tẹ́ bá ti send the slip yìí sí wa, I will send the slip to àwọn tí wọ́n ṣe account lókè. Àwọn tí wọ́n ṣe account wọ́n yàtọ̀ sí ẹni tó ní account. Ṣó ti yé yín? So two different, so that a lè ṣe account, a lè balance. So iye owó tó wọlé, the receipt, the slip, the confirmation slip will be sent to them. Wọ́n á ṣe account, okay, iye báyìí ló wọlé o. And at the end of the day, we are coming back again to tell you wípé iye báyìí la realize o. And by the special grace of God, Lady K is coming out alive. Kò ní kú síbẹ̀. Please, we are still expecting calls. We are still expecting calls. Maybe we should give extra 10 minutes, please.
We need your calls. We need your contribution. We want to get Lady K out of where they are. Bàbá wa Peter George, wọ́n ní àmín àṣẹ Èdùmàrè. Thank you so much. Thank you so much. Please share this program. Don't be selfish. Don't enjoy the program alone. Share it, share it, share it. And message us. If you don't want to call us, you don't want your name to be mentioned, please send us message that you want to be part of this. We are not going to mention your name if you don't want your name to be mentioned. Let's save Lady K. Let's save Lady K, please. She's our sister. She needs our assistance. It's Lady K today. It could be anybody tomorrow. Ẹ mọyì àwọn ènìyàn tí wọ́n sọ pé wọ́n wá ní Nàìjíríà ń sìn, over 3,400 plus làwọn agitators táwa l'abroad tí wọ́n ti tag pé wanted. Not only in Nigeria, gbogbo West Africa ni wọ́n ti spread orúkọ wa pé tá bá wọ́n ṣèṣì wá sí àwọn country yìí, kan lay hands on us, kan jù wá padà sí Nàìjíríà. But whether they like it or not, even tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ, Yorùbá nation has come to stay. Yorùbá nation has done what? Has come to stay. Please, let's share it. Let's be part of this. ₦1, ₦2, 5,000, 10,000, 20,000, 200,000, 1 million, 2 million, 5 million, even 10 million. It's not too much. The more the money, then the more the chance we have or we stand. So that next time, tá bá tẹ̀ tún need owó, we won't be calling you again pé ẹ jọ̀ọ́ o, ẹ wá ràn wá lọ́wọ́ o, we need this assistance. Ìtìjú ló jẹ́ fún wa. Now, let me say this before I go. Nípa central account tí àwọn èèyàn ti ń clamor fún, I can assure you today that very soon ẹ máa rí this joint account, central account. Èyí tá a gbé jáde recently, I don't know, maybe it's been compromised or whatever, I don't know. Now, this is what we're going to do, especially with the presenters. Àwọn kan wà tí wọ́n ń jeopardize effort wa láti kó àwọn bàbá yìí jọ ká bàa lè ní central account just because of their selfish interest. We have given them the ultimatum. Any attempt for them not to listen to us, tí wọ́n bá tẹwọ́ ọmọ wọn bọ́ṣọ, we are going to mention their name, we are going to call their names. A máa tà wọ́n fún gbogbo àgbáyé, a dẹ̀ máa fi ẹnu, a máa fi bà tiwọn jẹ́. A máa fi ẹnu, a máa fi bà tiwọn jẹ́. Bẹ́ẹ̀ ni, so ẹ sọ fún wọn. Àwọn group yìí, wọ́n mọ́ra wọn o, wọ́n mọ́ra wọn, but we are giving them the last warning now. We are giving them the warning. We want to come together as a nation, not as groups, because we are less concerned about your group. Iṣẹ́ tó ń ṣe ò kàn wá. You can be doing your job underground, but we want to have this joint. At least we in Brazil, when we have over 80 million Yorubas in Brazil, Cuba wà ńbẹ̀ o, gbogbo àwọn Caribbeans, àwọn Yorùbá pọ̀ ńbẹ̀. Then àwọn tó tún wá múra wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí wọ́n pé they were born and bred in Yorùbá land, tó dẹ̀ yẹ pé ancestor wọn, our father wọn, wọ́n mọ̀ wípé ilẹ̀ Yorùbá làwọn ti wá. We are more than 100 million now. Kí gbogbo wa máa dá $1 $1 sínú central account, $1 $1 every month. Ṣé gbogbo nǹkan tá à ń ṣe, iṣẹ́ àbá máa ṣe, àbá má máa ṣe, á kàn tí wọ́n bọnú àpò ìṣúná wa ni owó tí wà ń bẹ̀. In essence, at least tí out of this 100 million, or let's even say 80 million ni wá, kàn á máa dáwọ́ $1 every month, every month, a máa realize $80 million. Kẹwàá wò fún one year, Nigerian government will be coming after us. But àwọn kan wà tó yẹ pé àwọn ni wọ́n jeopardize effort wa, tí wọ́n fẹ́ kí kinní kó yọrí sí rere, but wọ́n ṣì í.
Wọ́n ṣe mistake. Yíwọ Fọlákẹ́, ayé kò tọ́, ayé mà kò tọ́ o. Wọ́n ní goodness and Almighty Allah will continue to reward you all. Kindly send me the account for free Lady KDD. Ẹ ṣeun púpọ̀ mà. Ẹ mummy wa, ẹ message wa lórí WhatsApp. Tẹ́ bá message wa lórí WhatsApp wa, à á lè send account yẹn sí yín. Bàbá wa Kabiru Ọláyọrí Ahmed Dangote, wọ́n ní Ọlọ́run yóò ràn àwọn aláàánú sí wa lórí owó yìí, inshallah. Yàwá Fọlákẹ́ Ayékòótọ́, wọ́n ní do not mention name for any payment. Okay ma, mo ti gbọ́ mà, ẹ ṣe mà. Ẹ wọ́n ní kí n má dárúkọ fún any name. Okay, tí wọ́n bá fi orúkọ sílẹ̀. Bàbá wa Kẹ́hìndé Dúrójayé, wọ́n ní ìjìnlẹ̀, ẹ kú àṣálẹ́, ẹ ṣeun púpọ̀, ẹ káalẹ́ sà, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa ń bí. No, we have 3 more minutes, 10 minutes tí a fi kún, ó ti fẹ́ tán. So then ìwé tó wà lójú agbágbé yìí, ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣì ń pe ìyá wa? Mummy, ṣe lè send phone number yín sí orí ètò yìí fún kí a lè pè é jáde síta fún àwọn ènìyàn kí wọ́n pè yín fún ìwé yìí, àwọn tí wọ́n fẹ́ rà á? Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ máa message wa lẹ́yìn ètò àti ẹ̀yin tí ẹ ti pè, tẹ́ bá ti san owó, please send us the slip for accountability. Thank you so much as you do so. We continue to do it this way until Lady K is out of that place. Probably tomorrow, tí owó yẹn ò bá pé between now and tomorrow, a máa fún ní another 10 minutes lọ́la láti sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá pé, then we will come here and tell you wípé tọ̀, àti rí owó yẹn pé o. So Ọlọ́run á fún wa ṣe, á ràn wá lọ́wọ́. Ilẹ̀ ìlérí tí gbogbo wa ń lépa yìí, àdébẹ̀ láyé àti àlàáfíà, àní kú sọ́nà bí àjọ o. Àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. The Anchor, ìwé tí kò ṣe má ní fún gbogbo ilé, fún tẹrútọmọ. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ṣé ó dáa kí olódodo kó kú sípò ìkà? Tí kò bá dára kí olódodo kó ṣí kíni, kó kú sípò ìkà. Ẹ jẹ́ ká dìde ká ràn Lady K lọ́wọ́. She needs our help. She's our sister. She's our mother. Okay, all right. Thank you so much. God bless you. Àti rí àtẹ̀jíṣẹ́ yín. God bless you. So màá ṣe bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe. Màá ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ṣe, ẹ send the account, sorry, confirmation bí mo ṣe sọ. Ó níyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, ọlọ́kà náà ṣeun. Ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú. Àdàgbà ètò yìí la máa fi rọ̀ báyìí lónìí, torí pé kí ni, aago 12 ó ti kọjá ìṣẹ́jú 10 lọ́dọ̀ tiwa ń bí. Ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́, títí di ọ̀la tí a tún máa pàdé, ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà lẹ́ẹ̀kan sí i. Ó dàárọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Kò dáa kólódodo wá lọ kó sípò ìka. Kò dáa ee kò má dáa. Lòdìkè ajìjàgbara ṣálẹ̀ mi mọ̀ sí Mr. Ládélé mútọ̀ ló ń tà. Ṣọwọ́dẹ̀dà kólódodo wá lọ kó sípò ìka. Kò dáa ee kò má dáa. Bẹ̀dá bá rántí àtúbọ̀tán. Bẹ̀dá bá rántí ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́. Ẹ̀dá fẹ̀lẹ̀ làgbára nítorí ọ̀la. Agbára tẹ́nìkan ló lánàá pàtì. Tó ló pàtì tán tó gbé fún ẹ. Ẹ̀mí wá rí nǹkan yẹn. Òun máa lo wá fẹ́ kú pẹ̀lú ẹ̀. Wọ́n fẹ́ tẹ́lẹ̀ ó pálapàlapà. Ìlú ń dorí kodò. Ẹkún lòun lọ lọ́sàn-án ipa ní kékeré. Ohun tó fẹ́ fún wọn ò wá àtà ẹ̀ṣẹ̀ o. Àwọn tó wá dìjà agbára náà ń pa.